Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 16 oṣù kọkànlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Bíbélì, akọ tàbí abo àti ìbálòpọ̀. Apá kẹta. Àkọ́sórí wa lárí nínú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 25. Nítorí náà ẹ fi èké ṣíṣe sílẹ̀ kí olúkúlùkù yín kí ó máa bá ọmọlàkejì rẹ̀ sọ òtítọ́, nítorí ẹ̀yà ara ọmọnìkejì wa li àwa í ṣe. Éfésù orí 4 ẹsẹ̀ 25. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Róòmù orí 1, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 20 tí dé ẹsẹ̀ 32. Nítorí ohun rẹ̀ tí ó farasin láti ìgbà dídá ayé, a rí wọn gbangba, à ń fi òye ohun tí a dá mọ̀ àní agbára àti ìwà Ọlọ́run rẹ̀ ayérayé, kí wọn kí ó lè wà ní àìrí àwáwí. Nítorí ìgbà tí wọ́n mọ Ọlọ́run, wọn kò yìn ín lógo bí Ọlọ́run, bẹ́ẹ̀ ni wọn kò sì dúpẹ́, ṣùgbọ́n èrò ọkàn wọn di asán, a sì mú ọkàn òmùgọ̀ wọn ṣókùnkùn. Wọ́n ń pe ara wọn ní ọlọ́gbọ́n, wọ́n di aṣiwèrè, wọ́n sì pa ògo Ọlọ́run tí kì í díbàjẹ́ dà sí àwòrán ère ènìyàn tí díbàjẹ́, àti ti ẹyẹ àti ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin àti ohun tí ń rákò. Nítorí náà ni Ọlọ́run ṣe fi wọ́n sílẹ̀ nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn wọn sí ìwà èérí láti ṣe àìbọ̀wọ̀ fún ara wọn láàárín ara wọn. Àwọn ẹni tí ó yí òtítọ́ Ọlọ́run padà sí èké, wọ́n sì ń bọ, wọ́n sì sin ẹ̀dá ju Ẹlẹ́dàá lọ, ẹni tí í ṣe olùbùkún títí láé. Àmín. Nítorí èyí yìí ni Ọlọ́run ṣe fi wọ́n fún ìfẹ́ ìwàkiwà nínú àwọn obìnrin wọn tilẹ̀ yí ìlò ẹ̀dá padà sí èyí tí ó lòdì sí ẹ̀dá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni àwọn ọkùnrin wọn, wọn a máa fi ìlò obìnrin nípa ti ẹ̀dá sílẹ̀, wọn a máa ní ìfẹ́kúfẹ̀ẹ́ gbígbóná sí ara wọn. Ọkùnrin ń bá ọkùnrin ṣe èyí tí kò yẹ, wọ́n sì ń jẹ èrè ìṣìnà wọn nínú ara wọn bí ó ti yẹ. Àti gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀ láti di ìró Ọlọ́run ní ìmọ̀ wọn, Ọlọ́run fi wọ́n fún iyè ríra àti ṣe ohun tí kò tọ́. Wọ́n kún fún àìṣòdodo gbogbo, àgbèrè, ìkà, ojúkòkòrò, àrankàn. Wọ́n kún fún ìlara, ìpànìyàn, ìjà, ìtanijẹ, ìwà búburú, àfi ọ̀rọ̀ kẹ́lẹ́ banijẹ́, asọ̀rọ̀ ẹni lẹ́yìn, akórìíra Ọlọ́run, aláfojúdi, agbéraga, ahalẹ̀, aláròṣe ohun búburú, aláìṣe ìgbọ́ràn sí òbí, aláìníyè nínú, ọ̀dàlẹ̀, aláìnífẹ̀ẹ́, agídí, aláìláàánú. Ẹsẹ̀ 32, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Àwọn ẹni tí ó mọ ìlànà Ọlọ́run pé ẹni tí ó bá ṣe irú nǹkan wọ̀nyí ó yẹ sí ikú, wọn kò ṣe bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n wọ́n ní inú dídùn sí àwọn tí ń ṣe wọ́n. Àlàyé kíkún.
Lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní ìparí ẹ̀kọ́ tí mo bẹ̀rẹ̀ ní ọjọ́ 2 sẹ́yìn lórí ètò Ọlọ́run nípa akọ àti abo, èmi yóò fẹ́ láti pín ìrírí tí mo ní pẹ̀lú rẹ̀. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, mo wà ní ọ̀kan lára àwọn orílẹ̀-èdè ìwọ̀-oòrùn láti lọ wàásù. Akọ̀ròyìn kan sì fi ọ̀rọ̀ wá mi lẹ́nu wò nípa ojú tí mo fi ń wo ìbálòpọ̀ ọkùnrin àti ọkùnrin tàbí obìnrin pẹ̀lú obìnrin. Mo sọ fún ẹlẹgbẹ́ mi tí ń fọ̀rọ̀ wá mi lẹ́nu wò pé Ọlọ́run dá ọkùnrin, ó dá obìnrin láti bímọ ní irú wọn. Nígbà náà ni mo béèrè, ṣé ó ṣeé ṣe fún àwọn ènìyàn tí ó jẹ́ akọ tàbí abo láti bí ọmọ? Mo parí ọ̀rọ̀ sísọ fún ẹni tó ń fọ̀rọ̀ wá ọ̀rọ̀ wò lẹ́nu mi bí gbogbo èèyàn bá ń fẹ́ ẹnìkan tó jẹ́ ẹ̀yà kan náà, ayé yóò wá sí òpin nínú ìran yìí. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, nígbàkigbà tí o bá ní àǹfààní láti sọ nípa ìbálòpọ̀, má ṣe fi dúdú pe pupa. Ìdí tí iṣẹ́ ibi àti ìwà ìkà fi ń gbilẹ̀ ni pé àwọn ènìyàn rere pẹ̀lú púpọ̀ láti sọ, wọ́n bẹ̀rù púpọ̀ láti sọ òtítọ́. Má ṣe dákẹ́ nígbà tí àwọn ènìyàn bá sọ pé wọ́n nífẹ̀ẹ́ sí àwọn ènìyàn tí ó jẹ́ ẹ̀yà ara wọn, akọ tàbí abo. Má ṣe dá wọn lẹ́jọ́ tàbí dá wọn lẹ́bi. Dípò bẹ́ẹ̀, sọ òtítọ́ fún wọn pẹ̀lú ìfẹ́. Dídájọ́ wọn yóò jẹ́ kí wọ́n múra láti jà. Ọlọ́run wa kì í sì ṣe Ọlọ́run ìdálẹ́bi, bí kò ṣe ti ìfẹ́. Máa bá wọn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, àmọ́ sì máa fi hàn wọ́n láti inú ìwé mímọ́ pé ohun tí wọ́n ń ṣe kì í ṣe ti Ọlọ́run nítorí pé ó sọ̀rọ̀ ní gbangba lòdì sí ìwà yìí. Sọ fún wọn pé o ṣetán láti gbàdúrà pẹ̀lú wọn àti láti ràn wọ́n lọ́wọ́ láti borí ẹ̀mí ìfẹ́kúfẹ̀ẹ́ yìí. Bíbélì kíkà wa tí òní sọ ohun tó máa ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn nígbà tí Ọlọ́run bá ti fi wọ́n sílẹ̀ fún iyè ríra. Irú àwọn ẹni bẹ́ẹ̀ kò lè parí ìgbésí ayé wọn dáradára láì jẹ́ pé wọ́n bá ronúpìwàdà. Dúró ṣinṣin lòdì sí ìbálòpọ̀ ọkùnrin àti ọkùnrin tàbí obìnrin pẹ̀lú obìnrin, kí o sì ṣe ohun gbogbo tí o lè ṣe láti fi ọ̀nà tí ó tọ́ hàn àwọn ènìyàn gbogbo tí ó ní ìfàmọ́ra sí irúfẹ́ ìbálòpọ̀ yìí gẹ́gẹ́ bí ó ti wà nínú ìwé mímọ́. Lọ́ọ̀tì dúró ṣinṣin lòdì sí ìbálòpọ̀ takọ-tabo nínú ìwé Jẹ́nẹ́sísì orí 19 ẹsẹ̀ 1 sí 7. Kódà nígbà tó wà lábẹ́ ìdààmú tó le, kò jẹ́ kí àwọn ará Sódómù wọ ilé rẹ̀ láti bá àwọn áńgẹ́lì tí ó gbà ní àlejò lò pọ̀, bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n rọ̀ ọ́ gidigidi tí wọ́n sì fẹ́ wọ inú ilé rẹ̀. Olùfẹ́, mo mọ̀ pé ní àwọn orílẹ̀-èdè kan, ìjọba ti sọ ọ́ di ohun tí kò bófin mu láti sọ òtítọ́ nípa bíbá ọkùnrin tàbí obìnrin bíi tiẹ̀ lò pọ̀. Síbẹ̀síbẹ̀, a ní ìjọba tí ó tóbi jùlọ nínú Kristi. Àti pé a gbọ́dọ̀ ṣe aṣojú Kristi níbikíbi tí a bá lọ. Má ṣe dúró láì ṣe ohunkóhun nígbà tí àwọn ènìyàn bá lọ sí ọ̀nà ìparun yìí. Èmi àti ìwọ ní ojúṣe láti gba iye àwọn tí ó bá ṣe é gbàlà kúrò lọ́wọ́ ègbé ayérayé. Bí a ti rí nínú ìwé Júdà orí 1 ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 23. Kókó inú ẹ̀kọ́ yìí: sọ òtítọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run Nípa ìbálòpọ̀ takọ-tabo nígbàkúùgbà tí o bá ní àǹfààní láti ṣe bẹ́ẹ̀. Orin Dúró Dúró fún Jésù. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Ìṣe Àwọn Àpọ́stólì orí 14 àti orí 15 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.